Ẹgbẹ́ òṣìṣẹ́ fún ìjọba Kwara ní ọjọ́ 14 láti dáhùn ìbéèrè wọn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigerian Labour Congress (NLC) ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti fún ìjọba ní gbèdéke ọjọ́ 14 láti dáhùn sí àwọn ìbéèrè lórí ohun tó ní ṣe pẹ̀lú ìrọ̀rùn àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tàbí kí ẹgbẹ́ náà gùn lé ìyanṣẹ́lódì tí kò ní sẹ́ni tí yóò mọ ọjọ́ tó máa wá sópin. Nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kínní yìí ní ẹgbẹ́ náà lábẹ́ ìdarí alága wọn Ọ̀gbẹ́ni Murtala Saheed ṣèkìlọ̀ fún ìjọba Kwara pé àwọn fún wọn ní gbèdéke ọjọ́ 14 bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024 yìí. Murtala Saheed sọ̀rọ̀ náà níbi ìpàdé pàjáwìrì kan tí wọ́n ṣe ní olú ilé ẹgbẹ́ ọ̀hún tó wà nílùú Ìlọrin. Lára àwọn adarí ẹgbẹ́ tó pẹ̀lú síbi ìpàdé ọ̀hún ni alága ẹgbẹ́ TUC Túndé Joseph, alága JNC Saliu Sulaiman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àwọn gbé ìgbésẹ̀ yìí látàrí pé gbogbo ọ̀nà làwọn ti gbà àti ẹgbẹ́ NLC, TUC láti bá ìjọba sọ̀rọ̀ lórí ohun táwọn ń béèrè fún tó jẹ́ ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà, ṣùgbọ́n ibi pẹlẹbẹ ni ọ̀bẹ wọn fi ń lélẹ̀, gbogbo èdè táwọn ń fọ̀ kò yé ìjọba. Bákan náà ni ìṣesí àti ìhùwàsí ìjọba fi hàn pé wọn kò ṣetán láti dáhùn sí àwọn ìbéèrè àwọn. Ẹgbẹ́ yìí sọ pé àwọn gbé ìgbésẹ̀ yìí láti ṣèkìlọ̀ fún ìjọba lórí ọwọ́ tí wọ́n fi mú ìrọ̀rùn àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ láwọn ẹ̀ka gbogbo ní ìpínlẹ̀ náà bíi ìgbéga lẹ́nu iṣẹ́, tí gbogbo àwọn nǹkan yìí sì ń jẹ́ ìṣòro fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn. Ẹgbẹ́ ọ̀hún fẹ̀sùn kan ìjọba pé wọ́n mọ̀ọ́mọ̀ má san owó àjẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n kọ̀ láti san owó ìgbéga àwọn òṣìṣẹ́ tọdún 2020, 2021 àti 2022. Bákan náà ni wọ́n ní ìjọba kùnà láti máa gbọ́ bùkátà àwọn iléèwé gíga jákèjádò ìpínlẹ̀ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní tí wọ́n bá kọ̀ láti dáhùn sí gbogbo ìbéèrè yìí lẹ́yìn ọjọ́ 14, àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí kò ní ní gbèdéke. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.